Habibil Mustafa wa ala alihi wa ashabihi wa man wala, amma ba'd. Akọ́bọ̀ sí orí ètò Ahkamu Siyam, àwọn àdájọ́ tí ń bẹ lórí àwẹ̀ Ramadan àbí àwọn ọlọ́kùn òjọ̀kan gẹ́gẹ́ bí a ṣe ti sọ. Àmọ́ ọ̀pọ̀ àwọn àdájọ́ wọ̀nyí tó ní í ṣe pẹ̀lú nǹkan tó jẹ́ ọ̀ranyàn tí ọba àlekí ọlá ṣe lọ́ranyàn lé wa lórí nínú àwẹ̀ náà ni àwẹ̀ Ramadan. Torí bẹ́ẹ̀ àwọn àdájọ́ tó bá so papọ̀ mọ́ra wọn àbí tó bá jọ mọ́ra wọn á máa mú un látara ìkan sí ìkejì. Bí tí a ti máa tẹ̀síwájú níbi eléyìí òun ni masala ẹni tó bá ṣe pé bóyá ó ṣẹlẹ̀ yìí pé bóyá ó fẹ́ǹtì àbí ó ṣàṣàfẹ́kù làákàyè rẹ̀ pẹ̀lú pé bóyá ó fẹ́ǹtì ni àbí nǹkan tó jọ mọ́ báwọn. Ẹni tó bá fẹ́ gbàwẹ̀ tó láníyàn pé òun fẹ́ gbàwẹ̀ lẹ́yìn bẹ́ẹ̀ ni ló bá dákú. Ìsọwọ́ yìí pé ó dákú wọ̀nyí, ó dákú eléyìí tó wá jẹ́ pé bóyá ìdákú yẹn gba gbogbo ọ̀sán Ramadan yẹn, kí ni nǹkan tí ń bẹ lọ́rùn rẹ̀? Bó bá ṣe pé bóyá ó bá dákú ni before kí alfajiri ṣe kó tó tó lẹ́yìn bẹ́ẹ̀ tó wá padà wá gbádùn kó tó lẹ́yìn ìgbà tí òòrùn wọ̀, tó irú eléyìí wọ́n ní pé àwẹ̀ rẹ̀ ò lálàáfíà. Ó sì yẹ pé kó san ọjọ́ yẹn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àwọn àfa, àwọn Malikiya, àwọn Shafiya, àwọn Hanabila àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó ń ṣe lọ. Tó sì jẹ́ pé ọ̀dọ̀ àwọn kan tó ní pé ìjìmáwò mbẹ́mbẹ́ gẹ́gẹ́ bí Al-Allama Ibn Qudama Al-Maqdisi rahimahullah níbi di ẹlẹ́kẹta page 115 nínú tírà wọn tá a mọ̀ sí Al-Mughni, wọ́n ṣe àlàyé rẹ̀ yìí pé wa mata fasada as-sawmu bihi ay bil-igma fa al-mughma alayhi al-qada'u bi ghayri khilafin alimna. Pé tó bá jẹ́ pé bóyá òun tó ń bá fi lè dákú, tó àwẹ̀ tí àwẹ̀ bá fi lè ṣe kíni corrupt àbí tó bá fi lè bàjẹ́ pẹ̀lú pé ìyẹn ò ní kíni kò ní consciousness mà àbí kò ní strength mà àbí kò sẹ́ mọ̀ nǹkan tí ń ṣe má gan, pé irú òun tó ń kíni nǹkan tí ó ṣẹlẹ̀, òun tó ń láti san irú ọjọ́ yẹn láìsí ìyapa tí àwọn mọ̀ níbi eléyìí lọ́dọ̀ àwọn onímọ̀. Tó bá wá rí báwọn, òun ní pé nítorí pé ìgbàwẹ̀ òun ní ká mú ẹnu dúró níbi àwọn nǹkan tó lè jáni láwẹ̀ ká sì tún ní àníyàn. Ẹni tó bá sì ti dákú nísìn, faqada al-imsaka al-mudafa ilayhi an-niyya, òun tó ń ti ṣàfẹ́kù nǹkan tí ó ń jẹ́ kíni kíkóra ró àbí kíni tí wọ́n fi àníyàn tí wọ́n fi tì, ó ti ṣe kíni ó ti bọ́ fún òun tó ń náà nù. Nínú àwọn ẹ̀rí tí wọ́n ń dá lórí ọ̀ràn yẹn tí ìyẹn ní láti san kíní ẹ̀ òun ní pọ́ balẹ̀ kí wa man kana maridan aw ala safarin fa'iddatun min ayyamin ukhar. Gbogbo ẹni tó bá jẹ́ ẹni tó wà lórí ìrìn àjò ní àbẹ́ni tó rẹ̀, tó irú òun tó òun ní láti san àwọn déédéé òǹkà ọjọ́ tó bá ṣe kíni tí ó bá bọ́ mọ́ lọ́wọ́, yóò wá san ní àwọn ọjọ́ mìíràn tí ó yàtọ̀ sí Ramadan yẹn nígbà tí Ramadan yẹn bá ti lọ. Èyí tó wá tẹ̀lé òun ni pé ẹni tó láníyàn pé òun fẹ́ gbàwẹ̀ lẹ́yìn bẹ́ẹ̀ ni dídákú yẹn wá ṣẹlẹ̀ sí ní àsìkò kan pàtó àbí àsìkò díẹ̀ kan nínú ọ̀sán ọjọ́ náà. Irú ẹni tó bá ṣẹlẹ̀ báwọn, wọ́n rà bó ṣe pé bóyá dídákú yẹn ṣẹlẹ̀ sí, ó wá ṣẹ̀ṣẹ̀ wá tún jí, áwà kan ni àbí ìṣẹ́jú kan ni àbí jù bẹ́ẹ̀ lọ náà, àwẹ̀ rẹ̀ lálàáfíà. Bá jẹ́ pé bí ìṣẹ́jú kan bí mélòó kan ni ló fi ṣe kíni ìgbà tí èsè bóyá ó jẹ́ owó mu nígbà tó dákú. Ẹni yìí sì ni kò sí nǹkan kan tí ń bẹ lọ́rùn rẹ̀ má gẹ́gẹ́ bí àwọn Shafi'i àti Hanabila tá bá wo àwọn tírà bí irú Imam Nawawi inú Majmu' wọn, wọ́n ṣe àlàyé rẹ̀. Bákan náà ni tá bá wo tírà àwọn Hanabila náà bí irú Muntaha al-Iradat àbí Mughni Ibn Qudama, á rí àwọn àlàyé tí wọ́n ṣe fún wa níbi ibẹ̀ yẹn. Torí pé àníyàn sì ń bẹ láàrọ̀ ń tàn, torí ó ti láníyàn, ó ti jẹ́ ẹni tí ń gbàwẹ̀ already. Ìdákú yẹn gẹ́gẹ́ bí ẹni tó sùn náà ni tí ó mọ̀ kankan tí ń ṣe má lẹ́yìn ìgbà tó ti ń sùn. Lẹ́yìn ìgbà tó bá jẹ́ pé ń tàn bá ti wá tají níbi fífẹ́ǹtì tó fẹ́ǹtì yẹn láàárín ọ̀sán tí ìrọ̀lẹ́ ò tí ì rọ̀, tí ìrọ̀lẹ́ ò tí ì di ìrọ̀lẹ́, táníyàn tó ti ṣe tẹ́lẹ̀ tó sì ń bẹ, alámàrí rẹ̀ kò sí nǹkan kan tí ó ṣe mọ́, torí ó dà gẹ́gẹ́ bí ẹni tó sùn náà gẹ́gẹ́ bí Al-Allama Al-Buhuti nínú tírà wọn Kishafu aw Kashafu al-Qana' níbi àṣèdí ní al-Qina' gẹ́gẹ́ bá ṣèdí ní ọ̀dọ̀ wọn náà nù. Tó bá tún wá wo tẹ̀síwájú nínú àwọn ìdájọ́ tí ó tún ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ tí à ń sọ yìí, òun ní ìdájọ́ ẹni tí làákàyè tó bá ṣàfẹ́kù làákàyè rẹ̀ látara ipò bóyá kíni, látara pé bóyá wọ́n lo bandage àbí wọ́n lo àwọn kíni tí wọ́n máa ń lò fún ẹni tí wọ́n bá fẹ́ ṣe operation fún, bóyá wọ́n ti lò ó fún, àbí bóyá ó ń tọ̀ ń sì lo kíni, ó lo àwọn nǹkan kọ̀ọ̀kan nínú àwọn nǹkan tí ó jẹ́ bí kíni àwọn drugs àbáwọn nǹkan kọ̀ọ̀kan tó ṣe pé bóyá kò sẹ́ni jẹ́ kí làákàyè èèyàn ṣiṣẹ́ pé ó ṣe pérépéré mọ́. Tó irú ẹni báyìí tó lùsì consciousness rẹ̀ tí ò ṣe mọ̀ nǹkan kan yé mọ́, tí ò mọ̀ nǹkan kan tí ń lọ mọ́, ìdájọ́ rẹ̀ bí ìdájọ́ ẹni tí Ó ṣe kíni tó dákú ni, àmọ́ ó kàn ní láti ní àwọn àlàyé tó tún ń bẹ lábẹ́ rẹ̀ nítorí pé àwọn ẹlòmíín bẹ pé àwọn ṣe sábàbí rẹ̀ fúnra ara wọn mọ̀ọ́mọ̀ ni wọ́n lọ lè mú nǹkan kan sí ìkejì. Èyí tó tẹ̀lé lẹni tí ó bá ṣe lùsì mẹ́mórì tán yẹn kálá kó wọlá títóbi rẹ̀ kó ṣàánú fún wa, kó má jẹ́ ká rí àdánwò bú, kó ṣàánú fún wa, kó fún wa nímọ̀ tí ó ṣe wá láǹfààní tí ó bá wa kalẹ̀, kó fún wa ní ìmọ̀ tá a lè máa há àwọn ìmọ̀ ẹ̀sìn fún ẹ̀sìn tá a sì lè máa lò tá a fi níwà náà àwọn ẹlẹ́sìn tí wọn ò mẹ̀sìn lẹ́sìn, kí a bá lè kí ọlá kó ṣàánú fún wa o. Tó ẹni tó bá ṣẹlẹ̀ sí pé bóyá ó lùsì mẹ́mórì rẹ̀, bóyá látara yìí pé ó dàgbà ó dògbó ni, bóyá látara yìí pé ó ní accident ní, ká bá lè kí ọlá kó máa fi ìṣọ́ rẹ̀, kó máa fi ààbò rẹ̀, kó máa fi ṣọ́ wa, bóyá látara ìrònú àbí nǹkan kan tó ṣàlágbára tó fi jẹ́ ó padà wá ní pọ́blẹ́mù àbí àdánwò míì, ọba náà kó ṣàánú wa ní gbogbo nǹkan tó jẹ́ àdánwò. Tó irú eléyìí àwòye ṣe ọ̀ràn yẹn lé lórí o. Níbi àwọn alájìnà dáìmà ṣe ṣe fatuwa báwọn gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni Sheikh Ibn Uthaymin ìpín torí pé irú ẹni yìí nísìn kò sí mẹ́mórì fún mọ́, kò gbọ́ nǹkan kan yẹ ọ́dà, bọ́yọ̀ ọmọdé ni ó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ kò ní mà sọ́kùnrin ni àbóbìnrin ni àbí sí ọmọdé ní àbágbàlagbà ni. Nítorí bẹ́ẹ̀ wọ́n wá ṣe kìyàsó eléyìí fún wọ́n ṣe lórí ọmọdé, wọ́n ṣe àfiwé rẹ̀, wọ́n fi wé ọmọdé tó ṣe pé kò mọ̀ kan, tó ṣe pé bóyá kò láníyàn kan tí yóò ṣe, tó bá ní kó òun gbàwẹ̀ nísìn, wọ́n dàbí ẹ béèrè lọ́wọ́ ọmọ mi tí ò mọ̀ kan tí ń sọ, tó bá ní pé àwẹ̀ mélòó ló ti gbà báwo lè pé àwẹ̀ 10, àwẹ̀ mélòó ló gbà lónìí, ó lè ń pé àwẹ̀ 2. Ẹ dákun, ìyẹn á máa gbà àwẹ̀ 2 3 lóòjọ́ nǹkan rí. Òun náà ni ló tún ti jẹun, yóò sì sọ pé òun tún gbàwẹ̀. Nítorí bẹ́ẹ̀ bí eléyìí ṣe rí nu. Lẹ́yìn eléyìí wá ní a tún ní láti mọ̀ lábala pé ẹni tó jẹ́ ọ̀ranyàn fún kó gbàwẹ̀, òun náà lẹni tí ó bá ń bẹ́ ń lé tí èsì pé bóyá wà ní orí ìrìn àjò. Ọ̀ranyàn ní fún eléyìí tó sì pé wọ́n mú ìjùmọ̀ lórí rẹ̀, torí pé àyà tó ti dálé lórí nítorí ọba àlékí ọlọ́run man shahida minkumu shahra falyasum, torí pé ṣahida ń bí bẹ́ẹ̀ náà ni pé òun tó ń wà ní ilé, kìí ṣe bóyá ó jẹ́ ẹni tó wà ní orí ìrìn àjò. Torí bẹ́ẹ̀ bákan náà ni sunna nàbà Muhammad sallallahu alaihi wasallam tó ń náà ń ṣàlàyé lórí rẹ̀, òun náà ń dá lórí ẹni tí ń bẹ́ẹ̀ lé ní kìí ṣe ẹni tó jẹ́ onírìn àjò. Bó ṣe jẹ́ pé hadisi Abu Amr al-Aslamiyya al-Aslami Abu Barza tó jẹ́ pé kíni tá nàbí sallallahu alaihi wasallam padà fún àwọn kan ní yọ̀ǹda pé tó bá jẹ́ pé àwẹ̀ yẹn òun tọ̀ ń àti gbígbàwẹ̀ àti mímọ́ gbà tó bá fi jẹ́ bákan fún òun tọ̀ kò sí lè fi bí pé kó sọ pé kíni òun gbà àwẹ̀ lórí ìrìn àjò tí ò bá ti ní nira abẹ́ni tó ṣẹ̀ ti mọ́ lára. Ìjùmọ̀ tí wọ́n ń bẹ lórí eléyìí pé tó irú òun tọ̀ ń àjẹ́ pé ó pé kí àgbà pé kíni ẹni tí ó jẹ́ onírìn àjò pé kí ó gbàwẹ̀ ẹ tí kíni tí ò bá ní lára, àmọ́ tí ò bá gbà ńkọ́ kò sí lè fi ní ọrùn irú òun tọ̀. Ibn Hazm al-Zahiri wọ́n ní pé ittafaqu ala anna siyama nahari Ramadan ala as-sahih al-muqim al-aqil alladhi al-aqil al-baligh alladhi ya'lamu annahu Ramadan wa qad balaghahu wujubu siyamihi wa huwa Muslim. Pé àwẹ̀ tá à ń wí ó jẹ́ ọ̀ràn yẹn ni lórí ta ni ẹni tó ṣe pé bóyá àkọ́kọ́ nù rẹ̀ ní ó jẹ́ ẹni tó lálàáfíà, al-muqim ó jẹ́ ẹni tí ń bẹ ń létí èso nírìn àjò, al-aqil ó jẹ́ onílàákàyè tí èsè ẹni tó jẹ́ wéèrè àbẹ́ni tí kò gbádùn àbí tó ṣe pọ́pọ́ ọgbà ní òfin gbádùn. Bákan náà ni al-baligh ẹni tó bàlágà, torí pé ẹni tí ó bàlágà kì í sọ̀rọ̀ àyàn, àmọ́ tó bá gbà yóò gbà láàdá, àwọn òbí náà sì ní láti máa tírénì wọn lé lórí. Bákan náà wá ní ẹni tí ó mọ̀ yìí pé bóyá àwẹ̀ Ramadan lélẹ́yìí torí pé ó gbọ́n náà nù àbí ó dà nǹkan mà, tí ìjọ́ràn yẹn rẹ̀ sì dé bá òun tọ̀hún, ó dé bá òun tọ̀hún, ó máa pé kíni nígbà tó ń jẹ́ mùsùlùmí ni. Tá bá wo Maratibul Ijma' máa rí àlàyé eléyìí tí Imam Ibn Taymiyyah ó sì ṣe nákúdù wọn, àwọn ò sọ pé ọ̀rọ̀ tí Ibn Hazm sọ yìí kò wọlé, wọn ò sọ bẹ́ẹ̀, nítorí bẹ́ẹ̀ àṣeyẹ wọn gbà wọn wọlé ní ibi báyìí náà nù. Gẹ́gẹ́ náà nínú Muhalla wọn níbi ìdí ẹlẹ́ẹ̀kẹfà page 160 àdì nákúlù ijma' tí Ibn Hazm Zahiri tán sí bí báyìí. Tó lẹ́yìn bẹ́ẹ̀ wá ní ìníkàpá lórí ìgbàwẹ̀. Kí ni ká tá à ń kà sí ìkápá níbi ìgbàwẹ̀? Òun ni pé àwẹ̀ ṣe ọ̀ranyàn àfi lórí ẹni tó bá ní ìkápá lé lórí, òun ni ló jẹ́ ọ̀ranyàn lé lórí. Torí pé a ní láti gbọ́ yé, torí pé àwọn kan bẹ tí wọ́n sọ pé bóyá wọn ò sí kíni pé wọn èé ṣe aláàárẹ̀, wọn èé sì ṣe onírìn àjò, àmọ́ wọ́n ní àwọn iṣẹ́ kan tó ṣe pé ó lágbára, tó ṣe pé bóyá iṣẹ́ náà ó lágbára ní ìlágbára tí yóò fi, tí yóò ṣe pé bóyá kó ṣàjẹ́ pé bóyá wọ́n wà ní ìdí pé àwọn náà ń ṣiṣẹ́ fún ẹ̀sìn ni. Torí àmọ́ kíni báwo ni òun tọ̀hún ṣe wá sí níbi pẹ̀lú iṣẹ́ tí ń ṣe yẹn? Ó ní àwọn àlàyé tí níbi Fatawa al-Hindiyya ìpè kíni al-muhtarifu al-muhtaju ila nafaqatihi alima annahu law ishtaghala bi hirfatihi yalhaqu dararun mubihun lil-fitr Yahrumu alayhi al-fitr qabla an yamrada kadha fil kunya. Ètò wọn sọ pé ẹni tó bá jẹ́ òṣìṣẹ́ tó mọ̀ pé iṣẹ́ tó ń ṣe yìí òun ò ní bùkátà sí kóun túnú, tó mọ̀ bẹ́ẹ̀ pé tó ń bá fi lè sọ pé kóun ṣe iṣẹ́ òun, tó yẹ pé kíni nínira àbí ìṣẹ̀lẹ̀ kan sí kejì yóò ṣẹlẹ̀ sóhun tóun ò fi nílé ríbi gbàwẹ̀ yẹn, tó wá ní pé yahrumu alayhi al-fitr, irú ohun tó èèwọ̀ ni kó sọ pé òun ń sínú qabla an yamrada, kó tó di pé bóyá yóò rẹ̀ kèsì bóyá tí rẹ̀ ní nísìnyí tí fi wá ní àwíjàre. Níbi fatawa ìnìndí àbí tá bá wọ Hashi ibn Abidin, wọ́n sọ pé al-Buhuti náà sọ pé Abubakar al-Ajuri sọ pé man sana'atuhu shaqqa fa in khafa bi sawmi talafan aftara wa qada in darrahu taraka as-sana'a fa in lam yadurrahu tarakaha athiman bil fitr wa yatrukaha wa illa ay wa in lam yantafi at-tadarruru bi tarkiha fala ithma alayhi bil fitr al-'udhr. Al-muhim, ó láwọn àlàyé tí ó pọ̀ tán ṣe fún wa ní ibi agbọ́nrin eléyìí wípé Abubakar al-Ajuri wọ́n sọ pé ẹni tí ìnira tó bá ṣe pé iṣẹ́ rẹ̀ iṣẹ́ onínira ni púpọ̀, ẹlòmíì lè máa ní pé irú iṣẹ́ wo ni bẹ́ẹ̀ ni àwọn iṣẹ́ ń bẹ fá tó lágbára tó ṣe pé ẹni tí ń ṣe ò lè gbà á, kò lè sọ pé òun ṣe kó wá sọ pé òun rí àwẹ̀ yẹn gbà. Tó bá fi lè pé ó bá fi bẹ̀rù wípé kí ó má ṣe sábà bí ikú ẹ̀mí ara òun wípé ìwọ tó òun yóò sì nù yóò wá san ọjọ́ yẹn. Àmọ́ tó bá ṣe pé bóyá aburú iṣẹ́ rẹ̀ yẹn wípé kò lè débi ibẹ̀ yẹn, ó yẹ pé kó gbà nù. Tó bá ṣe pé bóyá kò bá wá ní ṣe láburú kankan tó wá fi í lẹ̀.
Haske mai leƙa gidan kowa Afirka TV.
KTV3 tafarkin rayuwa.